Kí ló dé? Ààrẹ lọ sè kọ̀ọ̀kan láti ọ̀dẹ̀. Àwọn kẹ̀lọ́ kúlẹ̀ yìí, 3 5, 3,500 ló ta gàrí ike ọ̀dà kan. Alọ́pọ̀ mi láàárọ̀ yìí. Omi tálọ́kan rè bá fọ ẹyọ kan ₦50. Kí ló dé? Ẹ ṣàánú wa, wọ́n ní jàgàbá ni. Ẹ ṣàánú wa o, mẹ̀kúnnù lówó lọ́wọ́, ẹ ṣàánú wa. Ẹ lè rọ́mọ school, public dog là ń rọ́mọ wa. Kí ló dé? Má pa wá Nàìjíríà. Igi ọkọ tí mo lọ rà láàárọ̀, wọ́n ní 300. Kí ló dé? Kí ló dé? Rice tẹ́tí ta ní 250, ní 210, ní 2,100, ẹ tún tẹ̀yẹ ní 2,250. Kí ló dé? Ní rice pọ̀ 70,000. Kí ló dé? Ẹ ṣàánú wa o. Tó bá yẹ ní Jagaban, wọ́n lè ra Maltina ìpè kẹsẹ̀ mi ṣẹ̀dúró rẹ ní ìdìnnà igi ẹni wọ́n ní ₦500. Kí ló dé? Ẹ̀jẹ̀ ṣàánú ọmọ mẹ̀kúnnù. Ẹ fẹ́ pa wá ni, ẹ fẹ́ pa wá ni. Before I get ₦1,000 is not easy. I have five children. Kí ló dé? Fẹ́ pa wá ni? Àwọn ọmọ mi ò lè bu gàrí kọ́ mọ gàrí. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ má pariwo Jagaban, Jagaban. Àwọn ọ̀rẹ́ wa látọ̀ nira wa lára. Kí ló dé? Kí ló dé? Mo ti bọ́kọ mi jà for the past 2 years now. Ìtọ́ pé kò wọ́wọ́ ọ̀bẹ lẹ̀ ni mo ṣe bọ́kọ mi jà. Kò satisfy mi dédé. Ó jẹ́ ìbéèrè pé sexy sexy. Ẹ dúró náà, ṣe máa gbọ́bọ̀ sílẹ̀? Ṣé máa gbọ́bọ̀ sílẹ̀? Ṣàánú wa. Tí nǹkan bá wọ́n, àwọn olówó wa sọ pé Ọlọ́run á jẹ́ káwọn olówó fi rà. Kí ló dé? Àwọn tájẹ̀ lówó ńkọ́? Kí tó ní ₦1,000 a day máa ṣe báyìí. Kí ló dé? Ẹ̀jẹ̀ ṣàánú wa, kẹwàá ká má fara nira wa lára. Ká má fara. Most funny part, iná wà látàlẹ́ àná títí di àárọ̀ yìí, títí di after 5. Wọ́n jẹ́ sábà fomi kan fún wa ní ₦500, ní ₦50. Kí ló dé? Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o. À níbi tá a máa kọ́ ọmọ lọ o.